Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ọlọ́run wọn bá o, àtẹ̀lé ní máa yà ní ẹ́. Ìwọ Ọlọ́run wọn bá o, àtẹ̀lé ní máa yà ní ẹ́. Ó mọ bó ti ṣe ń ṣe lọ́wọ́ ẹ̀rù ẹ̀ tó dá. Ló ń bá mi ṣọ́ ẹ o, Wàsíù mi Àyìndé. Ó ní rí ń tọ́jú ẹ lọ, bówó làámú ọmọdún o. Ọmọdún ṣàgbọ́lá o, ṣàgbọ́lá ọmọ gànjì o.